Kí ló fẹ́ lọ ṣe mọ́?
Ẹ ṣe bá ti lásọ tẹ́lẹ̀ pé yàrá Ṣadé ni mò ń lò sí lẹ́nu ọjọ́ mẹ́ta.
Ok, so ìgbà tá a jọ lájọsọ ti tẹ́lẹ̀, ṣé mo ní pé kó lọ kú sí yàrá Ṣadé? Ṣé a sọ wípé ojoojúmọ́ ló máa sùn sí Ṣadé ni? Ṣé bẹ́ẹ̀ náà tẹ́ bá a ṣe jọ sọ sí nìyẹn? Ẹ́?
Èmi rò pé o ti sign off ni pé o tẹ ẹ̀mí pẹ́ sí ara.
Jọ, kí ni nǹkan tó ń sọ tí ò dùn lẹ́nu ẹ̀ náà? Kí ló dé? Ṣo fẹ́ kú sí Ṣadé lọ́rùn ni? Ṣo fẹ́ kú sínú yàrá ẹ̀? Láti ìjẹrin ló ti ń lọ sí yàrá ọmọ yẹn, ṣé kò kí ń sọ ẹ̀, kò kí ń rẹ̀ ni?
Èmi ò ká.
Ó ká orí burúkú wo ṣe má kà á. Ìgbà tó jẹ́ wípé ìkà akẹ́yìn jẹ ní ẹ́, ó tiẹ̀ bójú wẹ̀yìn. Bó ṣe tó torí padà ti fún ẹ ní kò àyẹ̀dì pé òkè ó yá lọ ṣe nǹkan báyìí, ó dẹ̀ sọ yẹn dúró òdílé. Ẹ ó tiẹ̀ bójú wẹ̀yìn, ó tiẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ bọ́ lẹ́yìn bíbẹ̀. Kí ló dé? Èmi nìkan ni mo dá sùn nílé láti jọ. Èmi nìkan ni mo dá sùn ní yàrá láti jọ. Wọ́n lọ́ bá sùn sí jáde, wọ́n lọ́ bá sùn sí jáde. Kí ló fọ ẹ̀jẹ̀ níbẹ̀? Lọ, kí nìkan tó ń fọ ẹ̀jẹ̀ níbẹ̀ tó dùn mọ́ ẹ lẹ́nu?
Ṣé níbẹ̀ yẹn? Ah.
You are a madman. You are a madman. Dékúnlé. Oh, okay. So, o ti ń gbádùn ọmọ yẹn jù mí lọ, àbí? O ti ń gbádùn sí o kò sí o lọ sí anywhere. O lọ sí, ṣé bó oúnjẹ ló fẹ́ jẹ? Máa bọ̀. Oúnjẹ náà ti wà níbí, èmi náà ti prepare oúnjẹ sílẹ̀. Máa bọ̀. Máa bọ̀. Ṣé bí mo ti ṣe tó ń fẹ́? Ṣé bẹ́ẹ̀ mi wà ní tó bá wù ẹ́ kó sọ fún mi? Ṣé bí nǹkan tó fẹ́ jẹ rè? Èmi rè é. Jẹ́ má bẹ̀ ẹ́.
Èmi ò ní mi ò jẹ. Ẹ bọ́, I'm a man of integrity.
Kí ni ẹ̀ túmọ̀ sí?
Kí ló ń ṣẹlẹ̀? Kí ni gbogbo ẹjọ́ yìí náà? Kí ló ń ṣẹlẹ̀ náà? Bẹ́ẹ̀ mi àti yín ṣe jọ sọ sí nìyẹn. Mo ti wẹ̀, mo ti ṣanra, mo ti ṣe gbogbo ẹ̀, mo ti tẹ́ra mi lẹ̀. Pé ẹ̀ ń bọ̀, ẹ̀ ń bọ̀, ẹ̀ ń bọ̀. Ẹ̀ dẹ̀ wá kó dáa náà.
Mo fẹ́ máa bọ̀.
Ṣé kò máa jí mi lẹ̀ kí?
Wá, ṣó ò ya wèrè?
Kí ni?
Ṣó ṣe èrè ṣá?
Gbé kí ni?
Kí ló wá ṣe nínú yàrá mi?
Kí n tún sí.
Gọ́ọ̀tì wo lo ní láti wá sínú yàrá mi?
Àlàyé ẹ̀ lọ, èmi ò wá yín wá bí o, ẹ̀yin kọ́ mi ò bá ti yín wá rárá, kẹra dúró lórí ọwọ́ yín. Ẹni tí mo bá lẹ́jọ́ lélẹ̀ mi.
Ẹni tó bá lẹ́jọ́, ọkọ tèmi ló bá lẹ́jọ́, sójà wèrè
Kí ló kàn mí bẹ́ẹ̀ ni gbogbo ẹjọ́ olórí burúkú tẹ̀ ẹ́ rò? Kí ló kàn mí bẹ́ẹ̀? Èmi tí mo ti wá sanra ẹ̀, àkáǹtì wo ni kí n kọ́ sí? Ọtí mi lẹ̀, òkè, gbogbo ara ti jí, ara mi ti ń gbọ̀n. Ẹ wò ó, ní ilé ẹ̀, kí ni?
Ó lára ń gbọ̀n.
Kí wáyé? Kí ni nǹkan tó ń sọ?
Ẹ̀yin náà dìde jàre, kẹ́kọ̀ọ́ láti dìde jàre.
Tó bá bí ẹ̀dá.
Go. Pick up. Go. Keep going. Oya, go. Ọlọ́run àwọn ti jí. Action.
Ara mi ti jí náà, gbogbo ara ló ti jí lẹ̀, ara mi ti ń gbọ̀n yìí.
Ọmọ náà gbọ́ lára ó ti jí, ara ń gbọ̀n.
Ẹ̀yin náà dìde jàre, tẹ̀kọ̀ ń tẹ́wọ́ bí olórí burúkú, ẹ̀ dìde kẹ́kẹ́ wọ́n lù yàrá lọ́jọ́.
Kó dìde lọ, tó bá bí ìdá kó dìde bẹ́ẹ̀.
Òkè ẹ̀fẹ́ kọ́ dìde.
Kò lè dìde bẹ́ẹ̀.
Ẹ kò Màmá, ṣé kí n já yín?
tó bá bí ẹ̀dá wọ́n dìde bẹ́ẹ̀.
Kò sí báwo ṣe ń ṣe, kò sí kújò rẹ̀ díẹ̀ lọ́rùn.
Ní kí nìkan?
Ẹ a tún máa lọ bí ìbà orí pápá la ti wà yìí.
Excuse me.
Ẹ̀yin lẹ máa kọ̀ wo Fíṣò lẹ fẹ́ wò.
Excuse me. You dare not.
Àlàyé ẹ bọ́ lẹ̀ ẹ bọ́ lẹ̀ bẹ́ẹ̀ jàre.
You dare not.
Ẹ bọ́ lẹ̀ bẹ́ẹ̀ jàre. Orí gbogbo yín.
Ọmọ yìí ń bọ́ṣọ lọ́rùn.
Bọ́ṣọ lọ́rùn ẹ̀.
Ẹ sọ kí ló wá fẹ́ ṣe sí?
Kò yé mi o.
Kí ló ń jẹ́ kò yé ọ̀dẹ̀ tẹ́wọ́ pàtàkì pàtàkì? Ẹ kí ni kò fẹ́ ṣe láyé Kó sì mí sí mi.
Jàre, ẹ sí mi sẹ́yìn. Yé, kí ni? Máa tí máa fún yín. Ẹ jẹ́ síkọ́.
A lè ṣe tí ẹ ní sùúrù.
Bàbá mi ò rojọ́.
A lè ṣe threesome.
Ẹ gbára dúró.
Ní sùúrù, ṣé wọ́n ló lóúnjẹ ni? Ṣé wọ́n ní
Oúnjẹ ilé ìyè mi mo mọ̀ jẹ.
Wọ́n ló mọ̀ jẹ
oúnjẹ oúnjẹ tí ò ṣe ṣe ṣé wèrè ò bá ṣe yín?
Ẹ kó sì sẹ́gbẹ̀ẹ́.
Àwọn ẹ̀ máa pa mí o. Yé, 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 yé. Àwọn ẹ̀ máa pa mí o.
Wàhálà bí ẹ pa mí ni.
Lórí kílẹ̀ bá
Olórí burúkú, olórí burúkú ní òbí, ó lọlẹ̀, ó jọ ìdímọ́lẹ̀ rẹ̀ ni. Bàbá wọ ráyè. Ó yá fífi oyin àyè mẹ́tẹ̀ẹ̀ta.
Mo jẹ́ rò pé máa kọ́ tì wà láwọn kọ́ tì.
Mẹ́tẹ̀ẹ̀ta, mẹ́tẹ̀ẹ̀ta.